Lórúkọ mi.
On the beat is Two Face.
Àti Mr. Twenty.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
James Music.
Owó, owó, owó. Nígbà tó máa ń wọ́kà tó máa ń túrọ̀, kò sẹ́ni tó mọ̀ mí dúdú Yẹmi ọmọ ńlá. Òbí bá ti bí ní kátù rẹ̀ níbí. Ló jẹ́ kí n tẹ̀ pamọ́ṣẹ́ mo fi dọ̀lọ́lá. Mo fẹ́ wá Ferrari, mo fẹ́ wá Bugatti. Mo fẹ́ dídì tàpá gọ́sùn tí ọlọ́lá. Mo fẹ́ tàtẹ́. Bẹ́ńsẹ̀ máa mi. Mo fẹ́ tàtẹ́. Ṣùgbọ́n jáde nuga. Mo fẹ́ tàtẹ́. Wàlẹ́wà ń production. Mo fẹ́ tàtẹ́. Tani bú mi ní wí. Mo fẹ́ tàtẹ́. Nígbà tọmọ ẹni o, kò sẹ́ni tó mọ̀ mí. Nígbà tọwọ́ dé tán ẹ̀ káràmásì. Nígbà tọmọ ẹni o, kò sẹ́ni tó mọ̀ mí. Nígbà tọwọ́ dé tán ẹ̀ káràmásìkì. Owó owó, ajé ajé o. Ilé mi ṣe bùgbé, ilé mi ṣe bùgbé, owó owó, ajé ajé o. Ilé mi ṣe bùgbé, ilé mi ṣe bùgbé.
Jésù! Owó ní kókó, ṣe bí a ti mọ̀. Iṣẹ́ lògùn ṣẹ́, ṣe bí a ti mọ̀. Na say get money and they got dollar. Hustle for my money, mo fẹ́ dọ́lọ́lá. At the end you know, oya follow me go. God bless my life and they touch us so. Mo dúpẹ́ fún gbogbo ohun tó ṣe látọjọ́ tó pẹ́. Èmi nǹkan ti dánmọ̀ pẹ́ ló fà mo fi ṣọpẹ́. Kí ló ṣe ìtẹ́bí sọ̀rọ̀ mi láì dá? Ọlọ́wọ́ ọba ló ṣògo mi, kì í ṣẹ̀dá. Ẹgbà fún ọ̀gá yín, kẹlẹ̀ rọ́nà lọ. Èmi ti gbà fún tèmi, mo fi rọ́nà lọ. I thank you my God, ló fi pálapàla. Ẹ̀yin sọ mọ́ rí o, ló fi pálapàla o. I thank you my God, ló fi pálapàla. Yé ẹ̀yin sọ mọ́ rí, á ló fi pálapàla fílẹ̀.
Nígbà tọmọ ẹni o, kò sẹ́ni tó mọ̀ mí. Nígbà tọwọ́ dé tán ẹ̀ káràmásì. Nígbà tọmọ ẹni o, kò sẹ́ni tó mọ̀ mí. Nígbà tọwọ́ dé tán ẹ̀ káràmásìkì. Owó owó, ajé ajé o. Ilé mi ṣe bùgbé.
Wàhálà wà pọ̀
Ilé mi ṣe bùgbé. Owó owó, ajé ajé o. Ilé mi ṣe bùgbé. Ilé mi ṣe bùgbé. Peter náà bá pè mí màá ní kó pè padà. Lálàlù. Dandan kọ́ ni wo ṣùgbọ́n ṣàdandan ni kó yá lálàlù.
Ìyá ibo ni pé màá ní kó pé padà.
Lálàlù.
Ayé gbàjẹjẹ ọ̀rẹ́ mi jẹ́ ṣe jẹ́jẹ́.
Ó yá lálàlù. Nígbà tọmọ ẹni o, kò sẹ́ni tó mọ̀ mí. Nígbà tọwọ́ dé tán ẹ̀ káràmásì. Nígbà tọmọ ẹni o, kò sẹ́ni tó mọ̀ mí. Nígbà tọwọ́ dé tán ẹ̀ káràmásì.